Kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire lọ́kùnrin lóbìnrin, a kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ mọ̀ pé a máa ń sọ wípé gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ láàrin wa nílẹ̀ Yorùbá, a ó máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Kí la mú wá sí etí ìgbọ́ wa lénìí nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ayélujára káàkiri, nípa ọ̀rọ̀ brọ́dà wa Talọ́lọ́run tí àwọn ẹlẹ́sìn alákatakítí tí wọ́n lọ gbé. Bẹ́ẹ̀ ni, à ń sọ fún ẹ̀yin ẹlẹ́sìn alákatakítí tẹ́ ẹ lọ fi ọwọ́ agbára tẹ́ ẹ lọ fi gbé Talọ́lọ́run. Talọ́lọ́run ò kì í ṣe kírímínà, kò jalè, kò pààyàn. Ó ń jà fún ìran ẹ̀ ni, nítorí pé kò kì í ṣọmọ àlè. Ó ń jà fún ìran ẹ̀ nígbà tí ojú ẹ̀ ṣí. Kí wá ní nǹkan tó ṣe? Ẹ sọ fún wa, ẹni Talọ́lọ́run, ẹ ló bú Ọlọ́run yín. Ṣẹ́yìn ò kì í bú Ọlọ́run tiwa ni? Ẹ̀yin ń bú Ọlọ́run oníṣẹ̀ṣe ní gbogbo ìgbà. Nínú gbogbo wáàsí yín, Ọlọ́run ìṣẹ̀ṣe lẹ́ ń bù. Tẹ́ bá ti ń bú èṣù, tẹ́ ti ń fi ẹnu búburú kan èṣù, gbogbo nǹkan tí ò da, èṣù ló ṣe, èṣù ló ṣe. Ẹ ti ń bú Ọlọ́run tiwa nìyẹn. Tẹ́ bá ti ń bú Ògún, tẹ́ ń bú Ṣàngó, tẹ́ ń bú gbogbo irúnmọlẹ̀ tó tẹ ilẹ̀ Yorùbá dó, ẹ ti ń bú Ọlọ́run wa. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí Tani Ọlọ́run ṣe, ẹ̀yin mùsùlùmí ti ṣe times 100 fún àwa oníṣẹ̀ṣe. Ǹjẹ́ ṣé apara wa? A rí ẹ̀yin mùsùlùmí tẹ́ kó gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé àwọn baba ńlá wa láwọn ère lóríṣiríṣi tí ẹ sún lórí Facebook, gbogbo ayé lórí, àbí gbogbo nǹkan ìṣẹ̀ǹbáyé. Nǹkan ìṣẹ̀ǹbáyé yẹn náà dàbí Quran tẹ́ ẹ sọ pé Talọ́lọ́run ó sun ni. Ó dàbí Quran yẹn náà ni, nítorí pé bẹ́yìn náà ṣe nígbàgbọ́ nínú nǹkan Allah, bẹ́ẹ̀ ni làwa náà nígbàgbọ́ nínú nǹkan àwọn baba ńlá wa. Nígbà tí àwọn mùsùlùmí tí wọ́n kó nǹkan àwọn ìṣẹ̀ǹbáyé, tí wọ́n da petrol sí, tí wọ́n sun, ẹ̀dùnnáṣẹ́ ẹ̀rọ oníṣẹ̀ṣe tó lọ gbé wọn ni, nítorí pé àwa ò kì í jà fún Ọlọ́run. Ọlọ́run ti wá tó jà fún rẹ̀. Ṣé Ṣàngó la máa rán síyàn tí kò ní jíṣẹ́ ọwọ́ ẹ̀? Àbí èṣù láàlú ògiri òkú la máa rán síyàn tí ò ní jíṣẹ́ ọwọ́ ẹ̀? Àwọn Ọlọ́run ti wá tó jà jà. Bẹ́ẹ̀ ni òun la ṣe ń sọ fún yín wípé ẹ gbé tọlọ́run Talọ́lọ́run, ẹ gbé sílẹ̀, kì í ṣe kírímínà. Bẹ́ẹ̀ ni, ẹ gbé sílẹ̀, gbogbo ojú ló ń wò yìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo mú ètò kan wá fún yín lénìí. Ẹ jẹ́ á jọ gbọ́rọ̀ lẹ́nu ìyá wa yìí, kẹ́ ẹ fi mọ̀ wípé àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, nǹkan tó ṣẹlẹ̀ fún Talọ́lọ́run ó ń ká àwọn ìyá wa lára. Ẹ gbọ́rọ̀ láti ẹnu ìyá wa, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, nítorí pé àwọn ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ó yá, ẹ jẹ́ á jọ gbọ́rọ̀ láti ẹnu ìyá wa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Ẹ free Talọ́lọ́run. Ẹ jẹ́ á jọ gbọ́ ètò yìí.
Ọ̀rọ̀ àwa Yorùbá, ọ̀rọ̀ àgbáyé ni. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run kì í ṣe ọ̀rọ̀ pé ẹ ó bú mi mọ́. Ó ti di nǹkan àgbáyé, ó ti di ọ̀rọ̀ àwọn àgbààgbà, ó ti di ọ̀rọ̀ ọ̀ràn Yorùbá. Ẹ̀yin àáfàá tí ẹ bá wa mú Ta lọ́lọ́run, a kí yín, ẹ ṣé gan, ẹ ṣe iṣẹ́ lẹ ṣe. Àwọn iṣẹ́ yìí náà mọ̀ pé ibi tọ́rọ̀ máa padà wó sí rèé o. Ìgbà tó ṣẹlẹ̀, ó jó gbogbo wa lára. Mo fi kanra sọ̀rọ̀ lánàá, mo bínú. Ọ̀nà ẹ̀ títún lọ gbé bàbá olúwo tèdè. Ọ̀rọ̀ yìí ti lójútùú, ó ti di ti gbogbo àgbáyé báyìí. Ẹ máa ṣa gbogbo ọmọ ọkọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa ṣà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, kò sí wàhálà. Ọ̀rọ̀ yìí ti kúrò ní pé wọ́n bú mi, ó bú lù mí, ó bú lọrin, ó ti di tìran Yorùbá. Ṣé ẹ mọ̀ pé ìbẹ̀rẹ̀ ìjà là ń rí, ẹnìkan kì í mọ̀pin ẹ̀. Ìgbà tí àníyàn táwọn àfáà ní ni pé ká treat fọkọ̀ Ta lọ́lọ́run, tó bá ti kú òun bẹ́ẹ̀, kó tọwọ́ bọ̀wé, òun ò ní bá wọn mọ́. Nítorí kíni? Ó ń ba business yín jẹ́. Nítorí kíni? Gbogbo àwọn tẹ́ ẹ dè sínú ìgbèkùn, ó ń tú wọn sílẹ̀. Nítorí kíni? Ta lọ́lọ́run ń pèpè sínú ẹ̀sìn ẹ̀, ó ń jẹ́ kó yẹ pé kò sí nǹkan kan lẹ́yìn Olódùmarè. Ó dẹ̀ pọ́n àwọn ancestors ẹ̀ lé. Kí ló wá fàjà? Àjọ búra wa, wọ́n bú mi, mo bú wọn, ṣùgbọ́n yẹ ká reply ara wa ni. Ó wá ṣe dọ̀rọ̀ station. Àmọ́ ṣẹ̀ṣẹ̀ lèyí rò pé tẹ́ ẹ bá ṣe é bẹ́ẹ̀, ìhun tó ń jẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kúrò nílẹ̀ Yorùbá, kò lè kúrò.
Ìṣiṣẹ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Yorùbá lẹ́sìn báyìí ni. Nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní adánilóró ó fagbára kọ́ni ni. Ẹ ti tún wá jẹ́ kí ihun tó gbogbo ọmọ Yorùbá tí tó ń rò pé ah, ẹ̀sìn yẹn ẹ̀sìn apààyàn, ẹ̀sìn àṣegbá, ẹ ti wá ń jẹ́ kí ìfẹ́ ẹ̀sìn Yorùbá kó máa gbilẹ̀ lọ́kàn gbogbo ọmọ Yorùbá báyìí. Oore lẹ ṣe fún wa, ẹ ṣe bí. Ṣé ẹ mọ̀ pé gbàtà ẹmu níjẹrin, ọmọ abú ọmọ òsì, èmi ò tiẹ̀ wá mọ̀ pé ta lọ́lọ́run ó mi odidi stéètì kan rògbòrògbò bẹ́yẹn. Ẹ̀yin àfáà, ẹ ní dúró wò ó tán. Ẹ ti gbéyàn, ẹ gbéyàn láti Ìbàdàn, ẹ gbé sí, ẹ gbé lọ, ẹ fọlọ́pàá mú nìbàdàn bẹ̀, ẹ gbé lọ sí Ìlọrin níbi tẹnu yín ti tọ́lẹ̀, ẹ dẹ̀ ṣèdájọ́ ọwọ́ fúnra ara yín. Ṣé bẹ́ẹ̀ lẹ ti ẹ rò pé ìran Yorùbá náà wà nọpọlọ? Abẹ́ rò pé tí Yorùbá bá dákẹ́, tá a bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé Yorùbá máa ń fọwọ́ lẹ́rán tó kọ́ máa wò ṣe ni. Gbogbo àwọn èèyàn worldwide náà fi rí yín, náà wò ṣe yín. Wọ́n wá tún jẹ́ kí àwọn èèyàn tún wá ń kó nínú ẹ̀sìn yẹn. Wọ́n ń jẹ́ àwọn èèyàn tí wọ́n ń rí ẹ̀sìn yẹn ní rí pé ah, ẹ̀sìn yìí o, wọ́n ṣe ń ròyìn ẹ̀ ní o, ẹ̀sìn yìí o, àwọn kidnappers wà nínú ẹ̀ o, àwọn terrorists wà nínú ẹ̀ o, nínú ẹ̀sìn yìí o, ọmọ tó bá ti lọ sí ẹ̀sìn yìí, ẹni tó bá ti lè búrú ọmọ bẹ́ẹ̀, ó máa lọ kidnap wọn ni. Tó bá kidnap wọn, á gbé wọn lọ court, á ṣe ìdájọ́ ọwọ́ lọ́wọ́ rẹ̀. Orin táwọn èèyàn ń kọ fún yín nìyẹn. Láti ibi tó ti bẹ̀rẹ̀, látòrí ìta lọ́lọ́run, gbogbo ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ débi tó parí sí, ẹ bu ìkún Islam, ẹ dọ̀tí ẹ, ẹ yẹ̀yẹ́ ẹ̀sìn yín. Ṣé ẹ mọ̀ pé ẹ wọ́n dọ̀tí ẹ̀sìn wa, wọ́n ń bọ̀ ẹ̀sìn wa, wọ́n ń bẹ̀sìn wa jẹ́? Kò sẹ́ni kankan tó wá bàá jẹ́ báyìí. Ṣé ẹ rí tẹ́lẹ̀ yẹn, ta lọ́lọ́run ló kà ló wà tẹ́lẹ̀, ó kàn ẹ̀ láìsí àwọn èèyàn bọ̀. Ní ìsìn ẹ̀yin lẹ wá expose, ẹ ti expose everybody. Ojú kálukú ti wá là, kálukú ti wá rí pé táwọn bá sì ń tẹ̀lé yín, táwọn bá tẹ̀lé yín, ìjọ kan lè máa kidnap àwọn náà. Ṣé ẹ ti ráyè yín lóde? Ẹ̀sìn wa o, ẹ̀sìn wa o, ẹ̀sìn wa ò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ̀sìn tẹ́ ti bàjẹ́ fúnra ara yín, ẹ̀sìn tẹ́ ti tọwọ́ bọ̀ fúnra ara yín, ẹ̀sìn tẹ́ ti dàrú fúnra ara yín, ẹ̀sìn tẹ́ ti mú ìjọba ènìyàn bẹ̀ tẹ́ ti bà yí ẹ̀jẹ̀. Ẹnìkan pè mí lánàá, ẹlẹ́à, ah, èyí tí wọ́n ṣe, èyí tí wọ́n ṣe, ah, in fact, ó wá jẹ́ kóun nífẹ̀ẹ́ ran ẹ̀sìn Yorùbá dáadáa, òun ti padà sínú ẹ̀sìn Yorùbá. Kọ́ọ̀sì tí mo gbà kò kéré. Ẹ wá ti jẹ́ kí orí àwọn ọmọ ọkọ Yorùbá gan pé. Ṣé ẹ rí bá a ṣe ń ba lọ yìí, tó bá máa fi tó ọdún díẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ẹ̀sìn Yorùbá máa gòkè, ẹ̀sìn Yorùbá máa di ohun tí àwọn ọmọ Yorùbá gan máa dunnú. Ṣé ẹ mọ̀ pé lánàá Islam àti Kìrìsìtẹ́nì àwọn ni wọ́n bò ó mọ́lẹ̀ lẹ́ni ẹ̀sìn mímọ́ ni o, ẹ̀sìn àlàáfíà ni o, ẹ̀sìn igbá ni o, kìíní kan ni o, láìsí ọ̀nà láti dọ́dọ̀ Ọlọ́run Jésù ni, láìsí ọ̀nà láti dọ́dọ̀ Ọlọ́run Ànábì ni. Gbogbo àwọn bàbá wa gbọ́ ìròyìn yẹn lánàá, wọ́n rí pé ohun táwọn ń ṣe kò tọ́, wọ́n gbé jù sílẹ̀, tí wọ́n dẹ̀ mọ̀ pé gold náà gbé sílẹ̀. Nítorí pé Yorùbá ti ń pe ó ti mọ Olódùmarè kánàbì tó tọ́nà ẹ̀sìn. Yorùbá ti mọ̀ pé ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá, ìbá Olódùmarè. Wọ́n Yorùbá ti mọ̀ pé Olódùmarè ló ń pani, òun ló ń jí ni, òun ló ń ṣoyún, òun ló ń ṣọmọ. Yorùbá ti mọ̀ pé ká mú ewé eléyìí ká papọ̀ mẹ́lẹ́yìí á fún wa lésì eléyìí, Olódùmarè ló ṣe bẹ́ẹ̀. Ẹ̀sìn kan lóde ló wá ń tàn mọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé ní àná kan tí àwa bá ti ráwọn àáfàá, inú wa máa ń dùn ni, kò dẹ̀ ń ṣe inú dúdùn lásán, ṣe bẹ́ẹ̀ yọ̀nú lẹ lò. Gbogbo bí ẹ bá ti dé kan máa yọ́nú sí yín. Wọn ò yọ́nú sí yín mọ́ báyìí o. Gbogbo bí tẹ bá ti ń dé ẹ máa kàbùkù ni, nítorí pé èyí tẹ́ ẹ ṣe fọ́mọ aládé yìí, èyí tẹ́ ẹ ṣe yìí, tẹ́ ẹ lọ́wọ́ agbára, tẹ́ ẹ níta ló fẹ́ mú yín lórílẹ̀‐èdè yìí, tẹ́ ẹ fọwọ́ lálẹ̀ pé ẹ̀yin lẹ nà ṣe orílẹ̀‐èdè yìí. Ṣé ẹ mọ̀ pé yìí náà bímọ? Ẹ mọ̀ bí táwọn ọmọ yín máa dé lọ́la. Déédéé irú tí Olódùmarè máa yàn fáwọn ọmọ yín o, kò rújú rárá. Kẹ́ ẹ wẹ̀ nínú àgbo, kó ṣe pé ojoojúmọ́ lẹ fi ń fa sakùrákù yín, àbí fùrákù náà ń pè bí kùrákù ni.
Ọlọ́run ọba tí kì í lé ní kó tó mú ni, á lé yín, á mú yín, kò ní lé yín kó tó mú yín. Ó bá tì yín gẹ́gẹ́ bí Kùránì ṣe sọ pé òun bá de àwọn èèyàn òun lójú ọ̀nà Ọlọ́run ọba tó tọ́ tààràtà. Ẹ torí ẹ̀dẹ̀ ń bẹ̀dẹ̀ jẹ́. Ẹ̀sìn Yorùbá ti gbilẹ̀. Àwọn èèyàn ti ń lọ́ọ̀fù ẹ̀sìn yẹn, wọ́n ti ń lọ́ọ̀fù ẹ̀sìn yẹn, wọ́n ti ń lọ́ọ̀fù ẹ̀sìn yẹn pé ah, ilé tó lọ bíwájú òṣèlú èèyàn ṣe padà sí. Tẹ́ ẹ bá wá rẹ́ ẹ̀yin ọmọ àlè kan tẹ́mi bá ń ṣe program, tẹ́ ẹ bá wá ń comment olórí burúkú ń bíbà yìí, ọwọ́ tẹ́ ẹ fi kọ́ yẹn, ọwọ́ tẹ́ ẹ fi ń kọ́ ohun tí ò dáa yẹn, bẹ́ẹ̀ náà ni ọba mi àtàwọn alálẹ̀ máa fi kọ́ aburú sínú ayé yín.
Wa ẹ̀yin bàbá wa, ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ iyebíye tí ìyá wa tí wọ́n sọ fún wa? Bẹ́ẹ̀ ni, yẹ̀yẹ́ Ta lọ́lọ́run ó ti di ayẹyẹ. Gbogbo ẹ̀yin àáfàá alákatakítí yẹn, ẹ̀yin rò pé ẹ fẹ́ fi ṣe ẹ̀yẹ ni, ṣùgbọ́n yẹ̀yẹ́ ẹ̀ ti di ayẹyẹ. Bẹ́ẹ̀ ni, gbogbo ojú báyìí ló ń wò yín. Ẹ free Ta lọ́lọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá mi ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ bá mi rán ètò, ẹ bá mi rán níṣẹ́. Ẹ ṣé gan. One love.